Tá a nífẹ̀ẹ́ Ọlọ́run lára yín, àwa tá a ṣe tá a ti bá ń sọ tọrọ, yàtọ̀ sí àwọn tí wọ́n ń wí tágbára àwọn ò gbé èyí tó jọjú orí wọn lọ, tí wọ́n rò pé àwọn lè máa fa ìjọmọlúàbí bàbá wa kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ya. Àwọn mẹ́ta lèèyàn gbọ́dọ̀ yájú sí. Gbogbo ẹni tí bá ń yájú sí ọba aládé kò lè lu ọládàlẹ́. Salamu alaikum. Salamu alaikum.
Sàlámù alaikum.
Wa alaikum salam.
Bàbá Bàbá Pàtàkì.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣé ẹ wà?
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ǹlẹ́.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir, bàbá mi.
Ẹ ǹlẹ́.
Àbúrò ní sẹ́ńsà. Àná ẹjọ́.
Ṣé tí Kí lẹ sọ?
Ṣé mo lè kọ́kọ́ mú ọkọ yín náà sà?
Kí lẹ sọ?
Ṣé mo lè kọ́kọ́ mú ọkọ yín náà?
Ẹ Kẹ́hìndé Àgbàlá Gabriel.
Ah! Olóríire tá a sọ yẹn rèé o. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel.
Ṣé ẹ wà?
Àánú Ọlọ́run ní fi ń sílẹ̀.
Àmín o.
Ikú tọ́yàwó ní parí.
Àmín o.
Ṣé ẹ mọ̀ pé first time tí màá rí fèsì yín fún rèé?
Ah, okay.
Ìdààmú ò ní jẹ́ ẹkú àná sí o.
Ah,
Owó yẹn rẹ̀ àti gíráàbù tẹ promise wa ti kàn wá lọ.
Ọlọ́run ló ṣe o.
Síbẹ̀ síbẹ̀ ti dé, ẹ rí i pé wọ́n ti já gbogbo ẹ̀.
Ẹ mo rí wọn, mo rí wọn.
Ẹ ní parẹ́ láéláé.
Àmín o.
Ìdààmú ò ní jẹ́ tí.
Àmín o.
Ọ̀rọ̀ ti ìlú wa, ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ibi Ọlọ́run bá ní yanjú ẹ̀dí àti àwọn àlàyé tá à ń ṣe, kí lẹ rí sí i, kí làmọ̀ràn tẹ́ lè fún wa lórí ẹ̀?
Sùúrù náà láàní.
Alhamdulillah.
Sùúrù, ẹ mọ̀ pé kò sẹ́ni tó láìkí wàhálà. Situation tá a bára wa Nàìjíríà yìí, ó intimidate everybody. Ẹ tí ò fẹ́ fa wàhálà, ó ń fa wàhálà, ẹ mọ̀. So situation Nàìjíríà nìkan fúnra ẹ̀ gan is a problem for us. So ó ń fa frustration to so many people. So a gbọ́dọ̀ ní sùúrù fúnra wa. Àlàyé ni ọ̀rọ̀ Nàìjíríà yìí gbà.
Lọ́jẹ́ mọ́.
So ẹ tó bá dẹ̀ ń bínú, and again, ká máa ní sùúrù fúnra wa, ká mọ̀ máa ṣàdédé bínú mọ́. So wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, sùúrù, a gbọ́dọ̀ ní sùúrù fúnra wa.
Ó ti pọ̀ jù. Allah akbar.
Sùúrù ni ká máa ní, ká dẹ̀ máa gbàdúrà fún orílẹ̀-èdè kó lè nǹkan bàjẹ́, àtúnṣe ló kù. Nǹkan ti bàjẹ́ gan seriously.
Allah akbar.
Àtúnṣe àdúrà ló lè ṣe. Jàgídíjàgan gbogbo wọn yẹn ò lè ṣe, àdúrà nìkan ni. Ká dẹ̀ mọ Ọlọ́run.
Káfọ́ máa dojú ìjà kọ pásítọ̀, kí pásítọ̀ máa dojú ìjà káfà, àwa tó yájọ bí pé Ọlọ́run bí lóko tí jẹ́ kó dá wa ló káró tù á.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Mẹ́ẹ̀ẹ́nẹ́ wáyé tì láéláé pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín o.
Ìbùkún Ọlọ́run ní fi sílẹ̀.
Mo kàn ní Àmín o, mo kàn ní kí kí náà ní mo rò pé wà lórí
Gbogbo ayé, Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel lẹ́wọ̀ yìí o. Ẹ̀yin tẹ́ ẹ̀dá Kẹ́hìndé Àgbàlá Gabriel mà, Kẹ́hìndé Àgbàlá Gabriel lẹ́wọ̀ yìí o. Wàláhì, èmi gẹ́ ti sún wájú, mo ti mọ lóríire yẹn. Mo sọ oríire o, ẹ̀lẹ́dá mi, mo dúpẹ́ o.
Oríkì mi Tẹ́ bá kì mí yẹn ló máa ń wú mi lórí.
Àwọn àfáà wèrè kan.
Oríkì mi yẹn ló máa ń wú mi lórí.
Tí n bá sọ pé ẹdúnjọ bí èjìdè agbórí ọ́fíìsì àdúrékéréké ọ̀kan mo ní wọ́n bí èjì wọlé tó ń wá wíníwíní lójú orogún, èjì wọ̀ lójú yẹ ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́, ọbẹ̀ ní alákìsà ọ̀sán alákìsà tó ń gbaṣọ. Táíwò tó ti dé bí o, ọ̀rọ̀ èjì rẹ o, ọ̀rọ̀ èjì rẹ o, mẹ́lẹ̀ ọ̀rọ̀ èjì rẹ sáwádà, ọ̀rọ̀ èjì rẹ o, ọ̀rọ̀ èjì rẹ o, mẹ́lẹ̀ ọ̀rọ̀ èjì rẹ sáwádà.
Ṣàwádà.
Ẹ ṣé o.
Ẹdúnjọ bí orí ọ́fíìsì àlẹ́ yìí ti ń dùn. Ìbejì tí ọba rí ṣe ní máa gungi.
Bẹ́ẹ̀ni.
Ìbejì tó bá rí sí ọ́fíìsì àlẹ́ ògùn. Yes sir.
So màá tún máa náwó sí yín ṣá, màá tún pè yín.
Ọ̀dà, no problem.
Yes, ẹ ṣé o.
No problem. Àbúrò ní sẹ́yìn. Ẹ kú gbogbo ìgbà, yóò dùn dálẹ́ fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Náà àtọmọdé Táíwò, ìyá mi dáadáa, àbúrò ní sẹ́yìn. Àwọn ẹdúnjọ bí mi bẹ́ẹ̀ mi náà ṣe láìkì ìbejì tó. Màmá kẹra máa lé àmì tó ti bí ẹ̀yọ kan ní wọn òbí ìbejì. Ẹ jọ, ẹni ọba mọ bí ẹ ṣe máa ń sunun ìbejì, ẹ kọ́ mi o. Mo fẹ́ ní ìbejì. Ìlú Ògbómọ̀ṣọ́ la wà. Mo ní mò ń wá ẹni tí ọba mi tẹ́pù ọkọ̀ bàbá wa kábíyèsí Ṣọ̀ún tògbómọ̀ṣọ́. Anigilájẹ Amirul Wáìsí gbogbo tí jẹ́ ìṣọ̀kan kàfátàn. Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Bàbá síbi mọ́mù ìlú Ògbómọ̀ṣọ́, ìmọ̀ràn mi sí gbogbo àwa tá a nífẹ̀ẹ́ Ọlọ́run lára yín, àwọn tá a ṣe tá a ti bá ń sọ tọrọ, yàtọ̀ sí àwọn tí wọ́n ń wí tágbára wọn ò gbé èyí tó jọjú orí wọn lọ, tí wọ́n rò pé àwọn lè máa fa ìjọmọlúàbí bàbá wa kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ya. Àwọn mẹ́ta lèèyàn gbọ́dọ̀ yájú sí. Gbogbo ẹni tí bá ń yájú sí ọba aládé kò lè lu ọlá dalẹ̀. Irú wọn ò lè jẹ́ bọ́lá dalẹ̀. Ètò orí ọjẹ́ ọba àjẹ́ àfa, ọba àjẹ́ pásítọ̀, ìlànà ń tábà àfẹ́ntọ́ bá ronú kúwàdà. Bàbá wa kábíyèsí ọba Ghandi Ọláoyè, ẹsẹ̀ ìyá mi Èjìdé. Bàbá wa Ghandi Afọlábí Ọláoyè, ẹsẹ̀. Bàbá síbi mọ́ tìlú Ògbómọ̀ṣọ́, iṣẹ́ kan bẹ lọ́dọ̀ yín tẹ́ ẹ ṣe. Mo fẹ́ kẹ́ ẹ rọ́dà, kẹ́ ẹ ṣe rọ́dù fún gbogbo àwọn aláìlọ́pọlọ inú mùsùlùmí, inú àfà tí wọ́n ń fẹ́ máa fa ìjọmọlúàbí bàbá tí ń ya lọ́gbọ́mọ̀ṣọ́. Bàbá Ghandi Afọlábí Ọláoyè tìlú Ògbómọ̀ṣọ́, bàbá ni wọ́n jẹ́ fún yín direct lọ́jọ́ orí, bàbá yín ni wọ́n nínú ipò, bàbá yín ni wọ́n nínú ìlú, bàbá yín ni wọ́n. Ẹ̀rẹ̀ ti wọ ọmọ rẹ, àbúrò ní sẹ́yìn bàbá imam, ikú tọ́yàwó ò ní pa yín fún wa. Ẹ bóde ní múbàrí, ẹ sì rọ́dù fún ọ̀rọ̀ gbogbo àwọn àfáà tí wọ́n yàkàyàkà yí ara tiwọn tó ọba ò sí rí fín ọba mọ̀ ní. Alukura ìjọlúwa ní àlẹ́ sàmì kọ̀rọ̀ jìlú rọ̀ sínú sẹ́ni orí ẹ̀ pín òsì láàrin yín ni. Èjìdé mi, àbúrò ní sẹ́yìn. Bàbá síbi mọ́ Asheikh Muhammad Talaat Yunus Olùsínà Ayílára, iṣẹ́ tí ń bẹ́ fún ni pé ní mú bàrí gbogbo ayé fẹ́ rí ní live and direct. Gbogbo ẹ̀yà àbá tẹ́ǹfà ìjọmọlúàbí bàbá mi kábíyèsí Ghandi Afọlábí Ọláoyè, tẹ́ẹ̀rù pé lè fàyè ẹgbẹ́ nu yín sọ̀mí ìrìn iṣẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́mi Orúmọgẹ́gẹ́ tírì. Àbúrò ní sẹ́yìn Ọbáfẹ́mi Babátúndé, bẹ́ẹ̀ ṣe ń kí bàbá mi, orí mi sì ń wú. Ó dàbí kí n rí ẹ̀yin tẹ́ fún mi lọ́kọ̀ kí n máa dowó bò yín. Orúmọgẹ́gẹ́ tírì, ṣé gègé náà ni àbí Orúmọgẹ́gẹ́? Orúmọgẹ́gẹ́ tírì. Bàbá ìmáàmù àbá ní ìlímù ní àlìmí wàákìlù ní àkìlì tálàfà mọ́sá lẹ́dí mi ní òmù kọ̀dí àwòrán ṣàràfà àní ìlímù kọ́lá àná arásìtú gàyàtàwù wàlẹ̀ àkìlù kọ́lá àná ramanu bí wúrifà. Bí ìbá ní ìmọ̀ làákàyè láàfin lóyìn mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ́rí tí wọ́n ń dá sí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní mọ̀ àmọ́ wọn ní làákàyè. Ètò orí ọjẹ́ nù wọn tọrọ pò lè máa fa ìjọmọlúwàbí bàbá wa àgbà kábíyèsí bàbá wa Àfọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ tírì tọrọ pò lè fàyà. Wọ́n ní ìmọ̀, wọ́n ní làákàyè, wọ́n ní làákàyè. Ètò orí ọjẹ́ nù yín, ẹni mọ̀ lóòótọ́, ẹ kéwú lóòótọ́, ẹ mọ̀ kéwú ya wèrè, kéwú tẹ́ ẹ wá mú òjì ẹni làákàyè. Ìjà tá a bá lè parí àìdákùn. Bàbá sí mi mọ̀ ẹ bọ́dí ẹ stop wọn kó kálukú látijọ́ tí wọ́n ti ń dá sí wọn àmú kú bẹ́ẹ̀ wọ́n ń dákun ni. Èyí tó kàn yín nù bàbá yẹn mọ̀, ọlọ́wọ́n dẹ̀ bá mi dúró tì í. Tọwọ́lọ́ láwù múrakùmú bẹ̀rẹ̀ àáfíà, ọlọ́wọ́ yọ̀ǹda ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà fún yín. Alálì ikọ́ ọmọ tìlì Islam lórí ìgbé ẹ̀sìn Islam dúró, lórí gbígbé ẹ̀sìn Islam dúró, ìyẹn ní bẹ́ẹ̀ kó kù sọ̀wọ́ yín. Bákan náà bàbá ìmọ̀ bí bàbá kábíyèsí ṣe sọ, ọ̀rọ̀ inú ilé yìí ò nira fún yín láti yanjú tẹ́ ẹ bá ti fẹ́ gọkún. Àwọn tí wọ́n ń bínú náà, gbogbo tá à ń gbọ́ wọ́n ní kì í sọmọ ọkọ, inú ní ń bí gbogbo àwọn bàbá wa tí wọ́n fi ń pìtàn tó lé. Ẹ̀yẹ sọwọ́lẹ̀ fún wọn, ẹ fẹ́ gọkún. Bàbá síbi mọ́mù alifitinatu na himan làánà láàmúdé kásá wàhálà ní jẹ́jẹ́ òun ló ń sùn, wàhálà gẹ́gẹ́ ní ẹ̀ tọ́ bá wá jí wọn ní òní dáa fún. Àáfàá ìsọlọ́hun ẹni tí ò kéwú náà ní tó ké, káfíńtà kéwú kan ni, bíríkìlà kéwú kan ni, fọ́nísọ̀ kéwú kan ni, fọgànáísà kéwú kan ni, wẹ́dà kéwú kan ni, àwọn tí ń pẹja kéwú kan ni, dírẹ́fà kéwú kan ni, ọlọ́kadà kéwú kan ni, tíṣà kéwú kan ni, àwọn kọ̀ǹpútà kéwú kan ni, àwọn tí ń wa plane kéwú kan ni, kódà wọ́n sì mọ̀ sí àwọn alágbàfọ̀ dry cleaner kéwú kan ni. Kọ́sẹ́ni tí òkè ń ta ké ní ọ̀pápọ̀, ìmọ̀ tá a mọ̀ ní ọ̀pápọ̀. Gbogbo oníkálukú náà lọ́lọ́ kírètì ọ́fíìsì fún. Bó tiẹ̀ jẹ́ pé ọ́fíìsì tó tóbi jù, ètò ga jù, òun ní ọ́fíìsì tàwa àfáà bọ̀ tó ń ti bẹ́ẹ̀, àwa kọ́ láàjú ìwé ara wa pa tóbi. Ẹ jẹ́ ká yé ọ̀sọ́ yìí pé ní ńlá ni wá. Mọ̀rọ̀ fa anafusahu wàdáhù láhù wà mọ̀ wádà anafusahu rafahu láhù. Ẹni ọba gbé rẹ̀ gan Ọlọ́run wọn jàbọ̀, àmì ẹni ọba rẹ̀ lẹ́ Olúwa ló ń ṣe tó fẹ́ gbéga. Bàbá wa imam, ẹ bọ́ sọ̀ online, ìlú ńlá nílùú bàbá yín tí sọ̀lú Ògbómọ̀ṣọ́, ààyè ńlá lẹ́wà, sífì mọ́mọ́ odidi ìlú Ògbómọ̀ṣọ́, ààyè tó tóbi lẹ́wà, oyè tó tóbi lẹ́jẹ̀. Ó yẹ ká ẹ mọ̀mọ́ yìí pé àwọn challenges tó tóbi ilé ẹ̀ máa bá pàdé, sùúrù tó tóbi lẹ́ẹ̀fì máa dojúkọ. Bẹ́ẹ̀ bá ti wà nílùú tó tóbi, tọ́dẹ̀jì oyè tó tóbi, tọ́jú aṣáájú tó tóbi, Yẹ kí ẹni bí ọmọ èkó ọmọ pàdé challenges tó tóbi, yóò máa pàdé wàhálà tó tóbi. Nǹkan ẹyọ kan ní ọ̀wà àfihànjú rẹ̀ ẹni sùúrù tó tóbi. Bákan náà, ẹ̀yin bàbá wa nílé Ayílára, gbogbo ẹ̀yin bàbá wa ní inú ilé wa ní ilé Ayílára Ògbómọ̀ṣọ́, àtẹ̀yìn ìyá wa, ẹ foríjì wá o, ẹ foríjì wá o, ẹ foríjì wá. Kò sí bọ́mọ ṣe lè tó kó má sòbí rẹ̀, ẹ foríjì wá. Ayílára, mo ń gbẹ́nu bàbá wa síbi mọ́mù Tọ́lá Àtù Yunus Olùsínà síbi mọ́mù Ògbómọ̀ṣọ́, ẹnu wọn ni mò ń gbà sọ̀rọ̀ lọ sí inú ilé wa Ayílára. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa inú ilé Ayílára, mo ń gbẹ́nu bàbá síbi mọ́mù Ògbómọ̀ṣọ́ Sheikh Alhaji Muhammadu Tọ́lát Yunus Olùsínà, mo ń gbẹnu wọn sọ pé ẹ foríjì wá o, ẹ foríjì wá o, ẹ foríjì wá. Kò sí bọ́mọ ṣe lè tó kó má sòbí rẹ̀, ẹ foríjì wá. Kò sí bọ́mọ ṣe lè tó kó má ṣẹ̀yà rẹ̀, ẹ foríjì wá. Kò sí bọ́mọ ṣe tó kó má ṣe bàbá rẹ̀, ẹ foríjì wá. Ayé bàbá wa, ìyá wa nù ní Ayílára, wàlẹ̀ àfùwù inda rasulillahi makibolu. Ká mójú kúrò níbi mistake tá a bá ṣe lọ́dún sẹ́lá Muhammad, ànábì ló ń gbà wọlé, ó ní tó ń fẹ́ nu. Ànábì ní tó ń fẹ́ nu. Gbogbo yìí bàbá wa ìmáàmù ti tọrọ apology láàrin gbogbo ayé. Ìmáàmù ti tọrọ àforíjì láàrin gbogbo ayé. Gbogbo tí bàbá ìmáàmù ń ṣe yẹn, ẹ̀yin bàbá wa nínú ilé wa lára àtẹ̀yìn ìyá wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ńlá sọ bẹ́ẹ̀. Ànábì ní asọ́bùyù sọ́bùyù wàlàwù kẹ́lẹ̀ nàbìyà, kò sírú pòtọ́ mẹ́kí ọ wà, ọjọ́ orí ó béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ẹ lọ́ọ́ gbà pé ọjọ́ orí ló béèrè lọ́wọ́ bàbá ìmáàmù tẹ́ ẹ fi rí wọn bí ìgbà kó wọ́n yájú sínú ilé, ẹ dáríjì wọn. Ẹ̀yin bàbá ìyàwó, ẹ jẹ́ kó gun omi. Yóò bá ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kó lẹ́kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ẹ ṣe sùúrù. Èmi ń jí ọmọ bíbí ìlú Ìkirè, ẹwú léwìnrin, ẹwú filé àmì fọ̀nà mi, ẹwú tí ò ní fàbùjá lè kiri ọmọ ẹnì kọ̀ọ̀kan. Mi lè wá s'Ógbómọ̀ṣọ́ máa pàṣẹ tí náà lẹ lè fi yọ yìí tí lẹ́ fi sọ̀sọ̀. Àáfàá mi ìbá da tàṣí 100 bàbá wa Sheikh Alhaj Muhammadu Tọ́lát no bó ti wọ́ dáa tó kì í sọmọ tí tínú. Olúwa dẹ̀ fi bàbá wa síbi máàmù Ògbómọ̀ṣọ́ ìkẹyìn ní ti ìmọ̀, wàláì rọ́bùlì káàbà fàáìmù ní bàbá ìmáàmù àdìbò ní àríbù. Àbá Murtala fàáìmù àdìbò àríbù ní bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, wàláì ẹjẹ́ àjọ tẹ̀gẹ̀ kú. Gbogbo ẹ̀yin bàbá nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀ sí ìmáàmù yẹn, ẹni tó kalẹ̀ fi bẹ́ẹ̀, ọjọ́ orí ló da bàbá ìmáàmù láàmú àti àwọn agbọ̀rọ̀dù tí wọ́n ní tàwọn bàjẹ́, àwọn tí wọ́n lè dálé wọn tó tí wọ́n fẹ́ dálé olérú, àwọn tí wọ́n lè dálù wọn tó tí wọ́n fẹ́ bàlú lù jẹ́. Àmọ́ bàbá ìmáàmù ti tọrọ apọ́lọ́jì. Ayé bàbá nínú ilé wa náírà, mo fẹ́ kẹ́ ẹ lọ wá àyà kan, Quran 3 verse 1, Suratu Nisai. A'udhu billahi Mina shaitani rajimi. Bisimilahi arahmani rahim. Ya ayyuhan nasu takú rabbakum alladhi khalaqakum min nafsin wahidatin wa khalaqa minha zawjaha wa ba'asa minhuma rijalan kasiran wa nisaa wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha ala kull ala inna Allaha kana alaykum raqiba. Ẹ má bínú. Àmì Ọbáfẹ́mi Babátúndé àbúrò ní sẹ́yìn. Ayé bàbá wa nù ní ẹ lára. Quran 3, Suratu Nisai, verse 1. Ìní mo bá ibà yín sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 2. Mo fẹ́ kẹ́ ẹ lọ ṣe sùúrù, ẹ lọ gbé mi. Gbogbo tí ìmáàmù ṣe sí, ẹ gbé mi, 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 kí ìlú ó lè sinmi, ẹ gbé mi, kí fọkànbalẹ̀ ó lè dénú ìlú, ẹ gbé mi, kí lọ síwájú ó lè bá ìlú Ògbómọ̀ṣọ́, ẹ gbé mi. Iwájú ní ìlú Ògbómọ̀ṣọ́ wà, Ọlọ́run ní dá padà wá sẹ́yìn, ẹ gbé mi. Ẹ̀yin bàbá wa nínú ilé wa lára, ẹ gbé mi, ẹ gbé mi. Mo fi àwọn tí wọ́n bí, tí wọ́n ní, tí wọ́n tẹ inú ilé wa lára wọn, mo fi wọ́n bẹ̀ yín, ẹ gbé mi. Wàlẹ́ àfùwù inda rasulillahi makibulu. Gbogbo tí bàbá ìmáàmù ṣe pátá, ẹ gbé sórí pé àwa la bí, ọmọdé ní í ṣe, ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ lọ́jọ́ orí kọ́ pápọ̀, ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ lọ́jọ́ orí. Gbogbo àwọn ọmọ yìí tá a kéwì, èyàn bá lọ kéwù lọ́run, èyí tó ju kéwù lọ lẹ́yìn tẹ́ ẹ bí a ti ké. Ọlọ́ba ń sàlékọ́ ẹ̀mí gígùn fún yàrá mi, Ajá Fatima Ayọ̀ni. Ẹ̀yin èèyàn mi, mo travel níjọ́ kan. Ẹjọ́ sẹ́yìn èyí sẹ́ wà pẹ̀lú mi báyìí. Ẹjọ́ bá ayi, mo fẹ́ rí ayi, ẹ̀ ayi mi, mo ní ìdí kéèyàn bíi márùn-ún ayi mi kí n tó sọ̀rọ̀ yìí. Èmi àtàwọn ọmọ kéwù mi travel níjọ́ kan. Tí n bá rí ayi mi ní sọ o. Ọ yes, tí n bá rí yes ó kéré tán mẹ́ta, mi ní sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, máa gbé mi. Ìgbé kan mi tí n bá rí yes mẹ́ta ó kéré tán. Náà Ọbáfẹ́mi Babátúndé àbúrò ní sẹ́yìn, àwọn olólùfẹ́ Ọlọ́run lára mi rèé, ẹ ní kan tí ọ̀dánú ayé. Èmi àtàwọn ọmọ kéwù mi travel, àwa bọ́nu odò ọ̀pù lẹ́kọ̀ọ́, odò náà àwa náà pé a tó gbéra. Aago 11 ni mo gbéra kúrò lẹ́kọ̀ọ́, tá ń bọ̀ ní Ìkirè, a sì dé bàdà tó fèsì Ìkirè. Mr. King àbúrò ní sẹ́yìn, àwa wọ Ìkirè ní nǹkan bíi tó wá sí aago 1 òru. Mo wá báyà tó bí mi láàrin ọ̀dẹ̀, mọ́ mi gẹ́gẹ́, mo wá bá wọn ní passage nígbà lọkọ mi ò ti pẹ́ jù ńgbà tó sọ pé ó sùn, ẹ̀ sùn ni wọ́n ní ṣé mo lè sùn? Àwọn abiyamọ ẹ gbọ́rọ̀ tí mo sọ ni. Mo ní ṣé mo jọ́ mi èké ni? Ìyá mi ni ọmọ èké ni ọ, torí pé mi mo bí ọ. Mo yà kúnlẹ̀ mọ́lẹ́nu mi wọ̀ bí ọbẹ̀ oró. Ayé bàbá wa nù ní ayé lára, gbogbo kòtò ọmọ bá rí ọ wà lọ́lá nímọ̀ ní iyì ní ìmọ̀ yẹn, ẹni ó pààyè ilẹ̀ bí bàbá ìmáàmù ẹ̀ ìsẹ́gbẹ́ rẹ̀. Ṣé màá mọ̀ jiyàn pé sẹ́yìn lẹ́bí òun? Mọ́mí lẹ́mi mo bí ọ, ẹ sọ mi ké bọ̀, èmi ìyá rẹ tí mo bí ọ rí, inú mi lóru fóṣù mẹ́sàn-án.
Sẹ́ẹ̀sì máa wọ àgbàlagbà kó tó di pé wọ́n máa pìtàn tó pọ̀ mọ́ yá kólẹ̀. Ìyá Àkànmú, ẹ má bínú, abọ́nú odò ọ̀pùnà àti ipá tètè gbéra. Òǹfà yín náà ní fèmí náà tí òfin tẹ́ kò fi wù mí sùn. Àwọn tá a lọ bá ọ̀gẹ́dẹ́sì ò tẹ̀ tá sùn, mo ní délùú kiri sùn. Ajá wọn gbéra ilé. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nulẹ̀ wa lára, ẹ jọ̀ọ́ mo rọ̀ yín, mo fi àwọn tí wọ́n pilẹ̀ ilé náà bẹ̀ yín. Ẹ bá wa dáríjì bàbá imam, ẹ bá wa dáríjì wọn, ẹ bá wa dáríjì wọn. Wàlẹ̀ afúnwí dára Rasulillahi makibulu. Bàbá ìmáàmù náà ti mọ̀ pé ọ̀tọ̀ ni mà ọ̀tọ̀ lẹ́bí ṣèbáyé tẹ́ ẹ bí wà lẹ́rìn àlọ́ lé kéwú, ẹ̀yin lẹ́sẹ̀ wà nímọ̀lẹ́ alórí sọ̀yà kéwú ọ̀hún tán kásọ̀ ẹ pẹ́nu yín rùn no mi ìtọ́nẹ́rẹ́ tiẹ̀ láyé láyé. Bàbá ìmáàmù náà dẹ̀ ti gbà. Bàbá ìmáàmù ti gbà. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nínú ilé wa nílé ayélujára, inú ilé náà ò ní bàjẹ́, kò ní dàrú. Yẹ̀sídù yẹ̀sídù kulla yawmi ìlàlíhùlà, yẹ̀sídù ní ìlàlù kulla yawmi ìlàlíbàdìrì. Àwọn tí wọ́n ti gánú ilé náà ò ní jábọ́. Àwọn tí wọ́n ń béèrè fún gíga, wọ́n ga, wọ́n ga, wọ́n ga. Ọlọ́run wọlé pé èmi ọmọ pẹ́lẹ́ kanda tí ń jẹlé ayélujára lọ́gbọ̀mọ̀sọ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì náà mọ̀. Bàbá ìmáàmù ìlú jí àmọ̀ yìí bó kọ́ ń ṣe wá fọ́n káwọn bẹ́ẹ̀ ni gbogbo ọmọ tí ń jójú ọmọ inú ilé náà àtọmọ ọmọ bẹ́ẹ̀ lẹ́sìn ga káàkiri ayé. Ẹ̀yin bàbá wa, ẹ ṣe sùúrù. Olúwa ní yá ayọ̀ ànàsù, ẹ̀yin ènìyàn, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa inú ilé ayélujára, Olúwa ló ń pè yín tákùrọ̀ bákùn. Ẹ bẹ̀rù Ọlọ́run. Mr. Abiodun Adéyẹmí, èmi ò gbé ìbò, mo ti sọ fún yín tipẹ́ o. Primary five graduate lèmi o. Primary five graduate. Ìmáàmù is not coming doing ah ibi mórí kàmọ́nu ẹ pé ibi mórí. Mr. Kemi, ẹ bá ń tú, ẹ bá ń tú, ẹ méje yín má kẹnu mi ọyọ sọnù. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nílé ẹ lára, Olúwa ló ń pe gbogbo àwọn èèyàn pátá tákùrọ̀ bákùn kálọ̀ bẹ̀rù Ọlọ́run. Alẹ́dí khalaqakum min nafsin wahidi wahidatin. Olúwa dá gbogbo alátara ẹ̀mí kan. Ìwọ tó ń criticize ẹnìkan Kìrìsìtẹ́nì, ẹnìkan mùsùlùmí, ẹ̀mí kan ṣoṣo bí ẹ̀mí kan lọ́lọ́run ti dá wa. Tó bá di bí ẹ̀sìn láti máa ṣàlàyé níbi àjọṣe àti ọmọlúwàbí kan náà jọ ni wá. Olúwa ló ń dá wa látara ẹ̀mí kan. Wà lákàmí ní ẹsẹ̀ ọjà látara ẹ̀mí Ádámù yìí lolúwa ti fa ìyá wa Àwáwù jáde tí ń jẹ́ ìyá gbogbo wa. Ádámù jẹ́ bàbá gbogbo ayé pátá, àti Yíbò àti Ghana àti Amẹ́ríkà àti London. Kùránì wa ni wàbáàsà mìnìhùmọ̀ rìjàlán kẹsìrán wà nísàán. Láàrin Ádámù yìí láàrin Ádámù àti Àwáyò lọ́lọ́ ti bẹ́ẹ̀ ni Mr. Ọbáfẹ́mi Babátúndé, ìmáàmù ti lọ bẹ̀ bàbá wa kábíyèsí. Mo ti sọ́nà bàbá kábíyèsí náà, mo dẹ̀ ti bẹ̀ wọ́n pé kí wọ́n gbẹ̀bẹ̀. Ètò ní kí bàbá ìmáàmù ò ṣe, wọ́n ti ṣe. Àwọn inú ilé káwọn náà wá kó bàbá ìmáàmù mọ́ra kájẹ́ kó gún mí. Àìtẹ́ríba bàbá ìmáàmù ló ń bí àwọn àtàtìlẹ́ ń pa. Táwọn àgbàlagbà bá ti fẹ́ tún nǹkan ṣe, ká mọ̀ sọ pé wọ́n fẹ́ bà nǹkan jẹ́, ìtàn tó dà àtẹ̀tí ọ̀dà náà máa pa. Kí wọ́n ṣe sùúrù. Wọ́tàkùnlá.
Wàtákùnlá Kùránì Olúwa ní ẹ bẹ̀rù Ọlọ́run alẹ́dí tàṣà àlùnàbí ẹ̀yin bàbá wọn nílé ayé lára Ọlọ́run tá a fìjọ máa bẹ̀rẹ̀ wa. Wọ́n dàrí àn àti ìbí okùn tọ́jọ́ so gbogbo wa pọ̀, okùn kan náà lọ so gbogbo wa pọ̀, torí Ádámù àtàwáwò náà ní bàbá àtìyá wa. Inna Allaha kana alaykum raqiba. Olúwa ló lọ́ọ́ máa dìfẹ́ǹdì wa káàkiri, Olúwa ló ń sọ wa kiri. Ẹ̀yin bàbá nínú ilé ayé lára mọ̀rọ̀ ẹ ṣe sùúrù. Bàbá imam, ẹ wọnú ilé lọ. Baálé ilé òní pé kí ilé ọmọ dàrú, àmọ́ yóò ní kọ́ mọ́ jórí hun. Irú baálé bẹ́ẹ̀ òru ni ó fi gbé láńtà, yóò máa kànlẹ̀kùn àwọn àgbà rẹ̀ nú ládùúgbò. Ìwọ tánu èmi ńlá mọ́ nínú sí òsì ẹjọ́ ẹ bá ń sílẹ̀kùn ọ̀rọ̀ báyìí báyìí tí lọ, ẹ dáríjì mí, ẹ bá ń yẹjú, ẹ bá ń paná ẹ̀. Kọ̀rọ̀ ọ̀lú nílùú tí ń tò, kọ̀rọ̀ ọ̀lú dẹ̀ nílùú tí ń bàjẹ́. Bàbá imam, mo fẹ́ kẹ́ ẹ lo ìmọ̀ tí ń bẹ lára yín lábala bí tọ́sẹ́kù yìí. Mo fẹ́ kẹ́ ẹ lu ọgbọ́n tí ń bẹ lára yín, kẹ́ ẹ lu ọpọlọ tí ń bẹ lára yín. Ẹ má dẹ̀ tútù kùtù ní mú bàrí mọ́. Ṣé bí gbogbo àwọn àfáà tá ń bẹnu ayé yìí, ṣé bá rí bàbá ṣíbi máa mú ọ̀fà Àṣẹ́kù Alhaji Muyideen Rájí, bàbá àgbà, bàbá olóríire, ta lẹni náà tó tó bẹ́ẹ̀ tí ó yàjú bàbá wa kábíyèsí Ọlọ́fà àti ìlú Ọ̀fà? Bàbá sídìí máàmù àtúntò wọn jọ mú nǹkan lẹ̀. Ìkìrìmù kárí màkàomi, gbogbo ẹni tọ́lọ̀ ní ó dórí àpèrè kó dórí ìtẹ́ tó tí tádẹ́sẹ̀ déédéé orí rẹ̀, ó ń tọ́ nìkan kọ́ lọ gba fóòmù. Ẹni ọlọ́mú nọ́mbà rẹ̀ nìyẹn. Ẹni ọlọ́run bá pọ́nlé, ẹ̀dá kò lè dọ̀tí ẹ. Ẹ̀dá tó bá lóun fẹ́ dọ̀tí ẹni ọlọ́run pọ́nlé, ó ń tọ́ fẹ́ fira rẹ̀ sẹ̀sìn ni. Bàbá ẹ̀ mọ́ àpọ́nlé àti ìmọ̀ pàtàkì bàbá kábíyèsí ayé ní nọ́mbà wán tá gbọ́dọ̀ mọ fọ́káyé pẹ̀lú mọ̀tọ́lọ́ fún yín. Ẹ̀jà yọ ọmọ yìí pé pàtàkì ní kábíyèsí tí bàbá kábíyèsí Akéré tìlú Kéré, kìrìsìtánì ní bàbá, kò sáfà tó tó bẹ́ẹ̀ tí ọjà yájú sí wọn. Nọ́mbà wán tìlú tí a nu, nọ́mbà wán nu nílùú Kírè. Ọlọ́jẹ́ kẹ́mi bàbá ó gùn pẹ̀lú àlàáfíà. Má dàlú mọ́ wọn lọ́wọ́, má bàlújẹ́ mọ́ wọn lọ́wọ́. Bàbá wa alápòmù ti lè àpòmù, bí mo ṣe jọmọ Kírè, kò ṣe tó tó bẹ́ẹ̀ tó lè yájú sí wọn, màá jáde fún tán. Bàbá wo Oníkòyí tìlú Ìkòyí, kò sẹ́ni náà tó lè yájú sí wọn. Àwọn bàbá tí wọ́n pàdúrà pọ̀ tádùá fi ń gbà lórí wa nù. Bàbá Ṣẹ́fì Imam Asheikh Alhaji Jadir Muhammadu Tọ́lá Art Yunus Olùsínà Ṣẹ́fì Máàmù Ògbómọ̀ṣọ́, ọ̀dọ̀wọ́ yín ẹ lọ, ẹ tó kù ọwọ́ yín ló kù sí. Ẹ bóde kẹ́ ẹ kọ́kọ́ fi ẹnu yín lé àwọn wèrè àfáà tí wọ́n fẹ́ máa lé ògúlùtù sínú ìlú bàbá tí àwọn ayé máa jọ nǹkan, àwọn ayé máa ṣe dáadáa. Ẹ kọ́ fẹnu lé ẹ ṣe rọ́dùn fún gbogbo ọ̀rọ̀ ọdún tí ẹ sọ. Ẹ wá bẹ̀rẹ̀ ní foundation láti mọ pàtàkì bàbá kábíyèsí, bàbá tínú, bàbá tínú, láti mọ pàtàkì ẹbí yín. Ọlọ́run ṣe ní rọrùn fún yín. Ọlá àbọ́lọ́ ń ṣe tó, ọlá àbọ́lọ́ ń ṣe tó, ọlá àbọ́lọ́ ń ṣe tó, ọlá masha Allahu la quwwata illa billah. Bákan náà, a kí gbogbo ẹ̀yin tẹ́ ń kún wa lọ́wọ́ pẹ̀lú mọ́sálásí wa, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo búlọ́ọ̀kù tá a fẹ́ lò ó ti pé. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, wọ́n dẹ̀ ti ra símẹ́ǹtì fún wa. Èyí tó kù, ẹnìkan náà tó ti kó báàgì 5 fún wa. Sọ ti yé tá a fi kún líntù, tá a dẹ̀ nígbàgbé pé símẹ́ǹtì yẹn máa parí ẹ̀. Bẹ́ẹ̀ bá tún fẹ́ bùn wá ní símẹ́ǹtì lórí mọ́sáàsì yìí, àbí símẹ́ǹtì tá a bá ṣe plásítà kíkàn ní ọ̀dẹ̀ kọ́kọ́ ṣáájú. Afẹ́ragi, afẹ́ra páànù, a ní ìdí bọ́ǹdì páànù 16, 16 ni wọ́n la máa lò fún mọ́sìkì náà. Ẹ̀yin náà wòye igi téèyàn rà pẹ̀lú tí Nàìjíríà sọ lórí páànù bọ́ǹdù 16. Gbogbo wọn náà tó bá fẹ́ rìn sí Ọlọ́run lọ́wọ́, ọjọ́ mùsùlùmí ni, ọjọ́ Kìrìsìtẹ́nì ni, lẹ́yìn òfin kí sùn sáàtì mi sáàtì yìí wọ́n mọ̀ kúdìrà fàlìyó fi kí mi máa ta kú lọ. Eléyìí lèmi pẹ̀lú ilé ìjọsìn táfi jọ rí ojú rere Ọlọ́run, ká ṣàánú ara wa, ká dẹ̀ ràn sí Ọlọ́run lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n ti kún wa lọ́wọ́, Ọlọ́run ní ọba mi kí yín o. Àwọn oní 5,000, oní 100,000, oní 50,000 lórí mọ́sáàsì, owó tí wọ́n fún wa náà la fi rárí ara pákó tákàtà ẹsẹ̀ lítù. Ọlọ́run ní ra yín láre o. Ẹnì kò ní da omi tútù síwájú kọta gbígbóná. Gbogbo yín pátá, ìnira ò ní jẹ́ ti yín. Gbogbo wọn náà tí wọn náà bá fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, bọ́dì páànù tá a fẹ́ rà 16 ni, tọ́lọ̀ bá tiẹ̀ kọ́kọ́ bá wa kẹ̀tẹ́, one step before another, a sì máa sọ̀rọ̀ lórí blaster àti window ní àtìlẹ́kùn. Àmọ́ kíkàn yìí òun là kọ́kọ́. Account tí wọ́n ń fi owó náà sí rèé: First Bank account 3038980867. Àwọn èèyàn ti dá sí tọ́lọ́ǹgẹ̀ rẹpẹtẹ o, tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run tó pọ̀ lára wa. Mo kí alága mi o, àṣà Abdul Hakim Bánúsọ, alága àlìhúdà àbúrò ní sẹ́yìn. Kọ́dà mo fẹ́ rí pé èèyàn mélòó mo fẹ́ dákọ àwọn tí ẹ ìyá mi kan pè mí níjẹta, wọ́n send 100,000 ojú ẹsẹ̀ ó 5,000 náà send yẹ lẹ́yìn fíkísù sáàtì mi sáàtì. Bọ́lá ń bá ṣe kẹ́yẹ̀ tó, bó ṣe kẹ́yẹ̀ mọ́ náà ni ó ṣe tọrẹ. Ìwọ tó lọ́n bá bùkún tó lè bu wa ní 1 million, ọ̀yà lè rẹ̀ tí ọ̀yà Ọlọ́ọ̀ ní 1 million. Àti igi àti páànù abẹ́bùkù 2.5 fún 2,500,000. Aragi tí ó kà aragi lọ́gìn, adẹ̀fẹ́ ra páànù. Páànù tá a fẹ́ rà súnmọ́, wọ́n pe bọ́ǹdì kan ní 130,000. Àwọn kan ní tá a bá lọ kọ́pì, wọ́n gba 110 sí 120 lọ́wọ́ wa. Ẹ wá jẹ́ àṣẹ 16, ẹ rí ipò tí lé ní 1.5. Àádẹ́ragi ló jẹ́ àbùkù 2.5. Gbogbo tá à ń sọ yìí ọkọ̀ jantẹ́nìkan lè gbé láti fi kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ pẹ̀lú ògo tọ́lẹ̀. Ọlọ́run ní rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa náà láre. Gbogbo tí jẹ́dùn nínú ayé ẹnìkọ̀ọ̀kan, Olódùmarè alágbára ò ní sọ́dẹ̀kún. Gbogbo abẹ́rẹ́ ibi tá a ti béèrè dùnú, Ọlọ́run fi dùnú ránṣẹ́ sí wa. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billah. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billah. Ẹ jẹ́ bá ní sí àpúrógámù yìí kọ́dọ̀dọ̀ àwọn onínú dídùn ọlọ́rẹ, àwọn tí èmi sí Ọlọ́run bẹ lára wọn, tí wọ́n mọ̀ yìí pé kò sí nǹkan kan tá a mú wáyé, kò sí tá a mú kú ń bẹ̀. Ìjọ tó kálukú ọba kúrò lẹ́yìn ọjọ́ àìròtì ni. Mọ̀já àfọ́ ọ̀ràn, mọ̀já pásítọ̀ ọ̀ràn, èyàn bá mẹ́jẹ kankan nu méjèèjì tí kádàrá ọlọ́ba ti kó báyẹn rán lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ti ràn wá lọ́wọ́, tẹ́ ẹ rìn sí Ọlọ́run lọ́wọ́, tẹ́ ẹ dá sí tọlọ́run, tẹ́ ẹ yá Ọlọ́run lówó, mo fi bọ́lọ́run ṣe tó bẹ́ẹ̀ lọ́run fún Ọlọ́run, mẹ́jẹ màtí tán ọlá o, mẹ́jẹ ráre kẹ́ ayé yín, mẹ́jẹ sunkún kẹ́ ayé yín, mẹ́jẹ bànújẹ́ gbẹ̀yìn ayé yín. Gbogbo tó ti dùdù nínú ayé yín kò ní padà dẹkún, kò ní dìbànújẹ́ mọ́. Ọlá bọ́lọ́run ṣe tó nu ọlá rẹ̀. Látọ̀rí Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, ó lórí gbogbo àwọn olóore aláàánú mẹ̀kúnnù, Aláàjọ Ọlábíyí Sànúsí láti Amẹ́ríkà, gbogbo àwọn ìyá àdùnnú tí wọ́n dúró dúró pé ojú òní ti sí ọlá, ojú òní ti ẹ̀yin náà o, nínú mùsùlùmí ni, nínú Kìrìsìtánì ni, èèmọ̀ nínú oníṣẹ̀ṣe, ojú òní tì yín. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billah. Insha ó kù ìṣẹ́jú 6 báyìí tá a máa close this 4 after 11. Tó bá ti di 10 after 11, á ṣe rábà nínú. Tí o náà bá ní tó fẹ́ yá Ọlọ́run tó fi mú ajé síwájú Ọlọ́run pé Ọlọ́run, owó tí mo yọ yìí tí mo dá sí tọ́lọ́run yìí, tí mo fẹ́ rèé, wàláhì Ọlọ́run ó ṣe, wàláhì Ọlọ́run ó ṣe. Torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló sọ báyìí pé a ti mú fi ka kọ́làfà. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì ní Allahumma, Ọlọ́run, a ti mú fi ka kọ́làfà, gbogbo ẹnikẹ́ni tí bá náwó rẹ̀, Ànábì ní ọlọ́mọdé ọmọ àti tọ́lá tí náwó ẹ̀ tí ṣàánú. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló sọ pé Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tí bá ń ṣàánú, mọ́jọ ọmọ àti tọ́lá. Ó tún wá ní wàá mú síká tálàfà, ẹ̀yin tá a bá fún tó pọ̀ àbò kéré tí òrónú àti ṣàánú ọmọlàkejì, àtọ́pọ̀ àtó kéré, Ànábì ní ọlọ́mọdé ọmọ tí ó fi ṣe. Ẹlòmíì bó lọ́n ṣe kẹ́ tó ìyàwó rẹ̀ òjèrè ẹ̀, ọmọ rẹ̀ ọ̀gbádùn ẹ̀, ẹ̀rú owó ní ṣe kiri, òǹgọ̀ ọ̀gbádùn ara ẹ̀. Olówó ṣe máa pọ̀ láìkí gàrí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣerú eléyìí ni ó ṣàánú èèyàn? Ẹ tó gẹ́gẹ́ ọ̀ṣàánú ara ẹ̀. Sẹ́ni tí ó ṣàánú ara ẹ̀ ni ó ṣàánú èèyàn. Torí náà àrò ẹnì kọ̀ọ̀kan, ẹ̀jẹ̀ àjọ kún sí Ọlọ́run lọ́wọ́ o. Àkáǹtì tá à ń gbọ́ owó mọ́sáàsì yẹn sílẹ̀ ń wò yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, tí bíríkìlà bá ti dé ní ọ̀la, búlọ́ọ̀kù tá a fẹ́ fi to ibi tó kù ó ti wà nílẹ̀ inshallah. Owó tá ẹ dá fún wa náà la fi rà á. Tí bíríkìlà bá ti dé láti ẹ̀ ń ṣiṣẹ́ náà látòrí àgbèsí live, bọ́lọ̀ ń bá ń rí kéèyàn náà máa rí ìta nídìí ní ìsinmi owó tá a fi kọ́kọ́ kàn ká kàn náà, tá a bá kàn tán a máa sọ̀rọ̀ rírẹ́. Gbogbo ẹ̀yin aláàánú ọmọkùnrin, aláàánú ọmọlàkejì, ẹ̀kún alọ́ pẹ̀lú mọ́sáàsì. Ẹ jẹ́ ń gbé fọ́tò mọ́sáàsì yẹn gan náà wà ná. Mo fẹ́ gbé mọ́sáàsì yẹn wá ní o. Mọ́sáàsì yẹn mo fẹ́ gbé wá o, kẹ́ lè rí kó tóbi. Wọn náà tó bá fẹ́ dá sí tọ́lọ́run, àkáǹtì nọ́mbà láti fi lẹ̀ ń First Bank, 3038980867. Mọ́sáàsì yẹn lẹ́ ń wò yẹn.
Mọ́sáàsì lẹ̀ ń wò yẹn. Ọlọ́run sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́sùn olóore. Èrè tí ń bẹ fún ẹni tó bá dá sí tọlọ́run, Ọlọ́run ní fi wọ́n wa. Ọlá abọ́lọ́ ń ṣe tó nú ọlá rẹ̀. Mọ́sáàsì yẹn lẹ̀ ń wò ó pẹ̀lú ògùn Ọlọ́run, bíríkì ló tó tán lọ́la. Tó bá dẹ̀ ti di láàrin bíi 2 to 3 days, wọ́n wá kan líńtù rẹ̀. Irin ti wà ńlẹ̀, gíráàbù tá a fi kún ti wà ńlẹ̀. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ti rà bùn wa. Kódà símẹ́ǹtì tá a lò ti wà ńlẹ̀. Èyí tá a ní ìdìbà yìí ní igi tá a fi kàn án àti páànù, àti igi àti páànù ńlá sẹ́ sí 2.5. Wàláì kọ̀kọ́já tẹ́nìkan lè gbé tí ó kò fi dá sí tọ́lọ́run. Ẹnì kò ní bọ́lọ̀ sọ kó kábàámọ̀ burú. Ọlọ́run ò ṣe é bù lówó àáyá ni. Ẹ̀yin ẹ̀yà kẹwọn tí ò fi dá padà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti yá Ọlọ́run lówó, gbogbo irin wà ńlẹ̀ ni, símẹ́ǹtì wà ńlẹ̀ ni, gíráfù wà ńlẹ̀ ni, yẹnrìn wà ńlẹ̀ ni. Wàláì tàláì rọ́bùlì kaba, àwọn olóríire náà ni wọ́n ṣe. Pẹ̀lú ògùn Ọlọ́run, oríire yóò sì ní dìbànújẹ́. Àwọn Kìrìsìtẹ́nì dá sí rẹpẹtẹ, àwọn mùsùlùmí náà dá sí rẹpẹtẹ. Ọlọ́run ní dàrin wa rú. Ìjọ ọmọlúàbí ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀. Kódà tó bá débi ọ̀rọ̀ ẹ̀sìn, á tó fi sùúrù ṣàlàyé fúnra wa ni, kò mú jà wá. Ọba tó ní ẹ̀sìn kò sọ wá dọ̀tá ara wa. Dèrèkẹ́ ní àfáàyè alátẹnujẹ ni ìtí ọ̀jẹ̀ ní wa mọ́lẹ́mi. 2006 lọ́lọ́run ti kó kọ́kọ́rọ́ ọ̀lẹ́ fún mi. 2005 mo ti lọ Mẹ́kà. Mo ti ń gun mọ́tò láti 2008. Wàláhì rọ́bùlì kàrà. Sẹ́mi yẹn lọ sọ pé alákùnjẹ ni mí. Pé torí pé mo sọ pé kò yẹ káwa mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ká máa jà ni mo dé alákùnjẹ sí bó ti yí ọmọ nu. Ṣé ká máa jà ni? Ọmọ ìyá kan náà ni wá, ọmọ bàbá kan náà ni wá. Kí ló yọ sọ àdọ̀tà? Ẹ̀sìn tó jẹ́ pé ẹjọ́ tọ́lọ́wọ́ dà lórí ẹ̀sìn, èmi pẹ̀lú yín rẹ, àjọ kanú tíà ni, àjọ kanú àlùkùríà ni, àwọn tí báìbù náà kà. Tá a bá déwájú Ọlọ́run, ìtúwò gan lamọ̀ tọ́lọ́wọ́ pa. Ìtúwò lọmọ tí ó fi apá, ìtúwò lọmọ tí ó fi ọ pa, ìtúwò lọmọ tí ó fi mi pa. Kọ́lọ́ ń fẹ̀mí àti ẹ̀pìtú dáadáa. Inna dina inda Allahi al-Islam. Accepted and agreed. Àti fẹ́ máa gbàyọ̀ǹda lónìí nù tọ́ra àní special prayer, èmi àtọmọ mi a ní àdúrà. Gbogbo ẹ̀ tó náà bá tó fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, account number lẹ́rí tá a ti jù síta yẹn, First Bank account pẹ̀lú mọ́sáàsì tẹ̀ ń wò yìí, mọ́sáàsì tá à ń kọ́ lọ́wọ́ rèé. Adẹ̀fẹ̀ kọ́ lọ́wọ́ bá wa kàn á fẹ́ kàn kíkàn ló kù. Gbogbo èròjà tí è parí tá ìgbà lẹ́fù rẹ̀, gbogbo ẹ̀ pátá ló ti wà lẹ̀. Àwọn olóríire ti dáwọ́ ẹ̀jọ́ ẹjọ́ ẹran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Account number lẹ́ ń wò yẹn, First Bank account 3038980867. Olólùfẹ́ yín dágbére nu o, Ajá Abdulwasi Ahmed Algasal aka Komado fọkàrùlì ulamai, gbogbo tí jẹ́ eré wọlé ìṣọ̀kan apòmù Ìkirè Ìkòyí, akéwé jẹ́ sùmùràtìlì mọ́mìnì, gbogbo tí jẹ́ ìlú Ìkirè, ọmọ bíbí ìlú Ìkirè ní mí. Màmá sọ pé èmi ni ẹwú níwọ̀nrín ẹwú filé ẹ̀mí fọ̀nà mi. Ó kì ìlú bàbá mi a máa dá mi lọ́rùn. Ẹwú tí ò ní fàgbìjà lè kiri ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ní Ìkirè ni wọ́n bí mi sí o, bàbá tí wàá pẹ́ pẹ̀lú wọn lónílẹ̀, bàbá tí wàá pẹ̀lú wọn lónílẹ̀ o, ní Ìkirè o, ní Ìkirè ni wọ́n bí mi sí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalatu wassalam ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.